Ìrònú kù fúnni láyọ̀ amúni ìgbẹ́ni. Ìrònú kù fúnni láyọ̀ ń banú ẹni jẹ́ ni. Súnmọ́ mi kò pàrònú ti jẹ́ kájọ jó. Súnmọ́ mi kò pàrònú ti jẹ́ kájọ ṣeré. Ladies and gentlemen, you are welcome to Kilarigbo TV. We are here to make you happy, to entertain you, and also to make you informed of everything that is going around. Let somebody shout hallelujah.
Ọ̀bẹ nìkan jà fọwọ́rẹ́ gbogbo lé mú tó sọ gbogbo àgbálá ayé ó sọ wá dàdí ẹ tán dé mọ́nà òkùnkùn.
Orúkọ mi ni Ayọ̀dèjì Simba. Mo wá láti ìlú Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun.
Mr. Nido, Mr. Nido, see, because you are a good person, I have a small secret I want to tell you. You see, in this compound, there are some small, small boys that are buying your girlfriend.
Ọmọ ọdún mélòó ni mí mọ́? Mi ò mọ̀ o, mi ò mọ ọmọ ọdún, mi ò mọ ọdún. Mo ṣáà mọ̀ pọ́n bí mi ní 19 kinní kan. Àgbàrá wọlé wa ni ó gbé bá certificate lọ́sọ̀ àti ẹ̀ràn tí a ṣáà mọ̀ pé bóyá àti ṣáà ti kọjá 30 something. Mo dàgbà sílùú Ìbàdàn. Mo dẹ̀ ń gbé nílùú Èkó, mo ṣiṣẹ́ nílùú Èkó. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, pèdèpèdè ni mí. À ń fún ẹ lòdù tó dùn, à ń mú ẹ lòdù tó dùn. Agbétaná dànù, agbé tuntun dé. Ìta bá sọ lánàá kọ́ la sọ lénìí, torí báyé ṣe ń yí, àwa náà ń báyé yí ni. Mo láya ńlé, aláya mọ́ lálẹ́, mo sì lọ́mọ. Mo lọ́mọ kan. Ìkejì ń bọ̀ lọ́nà, bóyá tí tọ́lọ́run bá ṣàmì sí iṣẹ́ tá à ń ṣe, èyí náà mọ iṣẹ́ tá à ń ṣe, tọ́lọ́run bá ṣàmì sí.
Good afternoon. Ah, who is at home? Oh? Good afternoon. Where? Who are you looking for?
Ẹ ti máa ní kí n bẹ̀rẹ̀ láti ayé primary school, mo mọ̀wé gan. So bóyá bí primary school márùn-ún mo lọ. Kì í ṣe ń tẹ́ ẹ̀rọ, kì í pé, but àwọn parents mi wọ́n wò pé okay, tí academics mi bá ti ń drop, wọ́n ní pé ah, o ti ń ṣeré, o ti ń ṣeré. So and then a ṣáà a máa ń kó kiri bí ẹyẹ ńgbà yẹn ni. So then secondary school náà, ó dà pé márùn-ún náà ni. But mo ṣáà parí ní Ìbàdàn, Peace Diversity International High School. Mo wá lọ sí iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Great Ife, great Africa's most beautiful campus. Mo wọ Ifẹ̀ pẹ̀lú geology, ṣùgbọ́n nígbà tí geology ò ṣe é mú pẹ̀lú eré ìdárayá, a lè ṣe pọ̀ mọ́ entertainment, so mo lọ sí geography, mo parí pẹ̀lú geography, mo dẹ̀ parí dáadáa dáadáa, àlẹ́ extra, àwa mọ̀wé adáni, Ọlọ́run fi rìn, Ọlọ́run fi rìn. So iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ni.
Where's the money? I said, where's the money?
There's no money. There's no money. But my tenants, they refuse to pay. But you have money. You see, I know, I know, I know, Bro Bush. You see, Bro Bush, he did show for Sound Sultan last week and he collected 50 million. He brought it in yesterday. I saw it with my two eyes. And the second one, Bro Ima, he works for Star FM. He have collect salary to 20 million. He brought it in. I saw it with my two eyes. But we will do a deal. You understand? So that take you to their flat. When you rub there, you give me. Bro Bush.
Ẹ̀gbọ́n mọ́mì mi, òṣèré orí ìtàgé ni wọ́n. Àwọn tán bá mọ Super Story bàbá Wálé Adénúgà, bàbá tó ṣe Suara ń bẹ̀, ẹ̀gbọ́n màmá mi gangan ni. So nígbà tí mo ti máa ń ṣe eré orí ìtàgé, stage drama ní secondary school as far back as 1998. So a máa ń ṣe nígbà yẹn. Nígbà tá a dẹ̀ wọ OAU, a ṣe, àwọn èèyàn pé, "Ah, ẹ mọ kíní ṣe, ó yẹ kẹ́kẹ́." So a gbé stage drama, a gbé wọ MC, comedy, stand up. So a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe àmì sí. So bá a ṣe bẹ̀rẹ̀ bọ̀ professionally, màá ní mo bẹ̀rẹ̀ ní 2007.
Landlord, you are here.
Eh?
What are you doing here?
I'm not here, I'm there.
Your house, the council has come to break your house, landlord, and you are sitting down here.
Which house?
Ah, your house on Adekunle Street, landlord. Council has demolished it. Ah, thank God, the fence is still there.
The fence?
Landlord.
The fence.
Landlord. Landlord. Ah, this one's not my own problem.
Popsy.
Popsy, Popsy,
Ah, Popsy, what's happening here?
Wait, let me give you mouth.
Ah, no, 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 wait, mouth. You people like you, you don't have experience. I've been doing this thing for the past 10 years. Yeah, you. Yeah.
Gbogbo ohun tí n bá gbélé ayé yìí ṣe, mo fi jànábì kan ni. Kò dẹ̀ sí anybody tó lè bá mi check ẹ̀. Anybody bá ṣe bí wèrè, máa kó gbàjúbò ni.
Mọ̀mọ́ ìlànà ẹ̀ṣá mọ̀mọ́ ọ̀lànà ọ̀ mọ̀tò àmọ́ lónìí ọ̀fẹ́ ṣe lè ṣe ọ̀fọ́ bùrẹ́ẹ̀kì ọ ló ṣe tí wọ́n mọ̀ pé ràwọ̀ràwẹ́ ló gbé wáyé bí ráyò bá ṣe ìdájọ́ lẹ̀ ẹ̀ ṣì nànú ìràwọ̀ràwẹ́ ló gbé wáyé.
All right, ladies and gentlemen, my name is MC Simba, and this is what I do for a living. So, èmi kàn mọ mi mọ voice tí ó tó jẹ́ tèmi gan nu gbogbo ẹ̀. Ṣe é ráyè mi lóde báyìí? Ńgbà míì báyìí màá máa sọ̀rọ̀. Á ní à pé wọ́n ga o, wọ́n lágbára. So, bẹ́ẹ̀ mi bá ṣe gbé wá ni a ṣe máa ń lò bẹ́ẹ̀. So, nígbà tí mo wà ní kékeré, mo lẹ́gbọ̀n tó máa ń sọ̀rọ̀ bíi Gbénga Adébóyè. No, but a máa ń gbọ́ record wọn gbà yẹn bíi pé ìlú kan náà láti wá. So wọ́n á sọ pé, à, ẹ wá wọ ń kú wa o. So a máa ń jókòó, a máa ń wò, a máa ń gbádùn ẹ̀ dáadáa ńgbà yẹn. So gbogbo ìgbà yẹn náà a máa ń sọ̀rọ̀ bí, cause èmi jẹ́ bí èèyàn kan pé tí máa ń gbọ́ èèyàn over time, tí máa ń gbọ́, tí máa ń gbọ́ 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 gbọ́, máa máa sọ̀rọ̀ bí ẹni yẹn. Then nígbà tí wọ́n wá kú, táwọn èèyàn ń ṣe tribute fún wọn gbà yẹn, so gbogbo àwọn orin yẹn, kò sí tí n bá fẹ́ kọ èyí tí Wálé Dàda kọ, èyí táwọn Ayéfẹ́lẹ́ kọ ń gbà yẹn o, voice tán lò gangan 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 òun ni mo fi máa ń kọ. So ìgbà míì tí n bá kàn rántí, ah, bóyá pé tí n bá fẹ́ kọ orin Gbénga Adébóyè, voice ẹ̀ náà mo máa ń lò fi kọ. So mo ti ń kọ́ mi kan rí tẹ́nìkan mọ̀ pé, ah, ṣé mo ń play tape ni? Mo ní pé mi ò kúkú play tape, ẹnu náà ni mo fi ń kọ. So àtìgbà yẹn mo ti ń pick it up pé, but mi go public pẹ̀lú ẹ̀, except bóyá tí n bá ń wà ní event, mo kàn lè jù sáwọn èèyàn, àwọn èèyàn mọ̀ pé, ah, ta ló sọ̀rọ̀ this, this, this. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Gbénga Adébóyè fún wọn tán ni o, MC Wonder Bẹ̀fẹ́ Adébóyè ṣáànà rèé, à ń gbádùn rẹ̀. O ṣeun ṣeun, Yínká Ayéfẹ́lẹ́ mi o, àwò fún wọn tán, àwò Mike Adé, àwò Abẹ́fàgbọ́rọ̀ mi, àwò Délé mi Táíwò mi o, àwò fẹ́ bọ́lá hàn Dèjì ọmọ lólúwa, Àbẹ̀fẹ́ Adé, mo ṣèbà gbogbo eléré, radio presenters, television presenters, bí òṣọ́ Olódùmarè níbẹ̀ akitiyan lásán. Ah, bẹ́ẹ̀ bá bí mi lè rí Àbẹ̀fẹ́ máa rí sọ o. Èní ni máa pa, máa pa, máa pa, máa pa, ọ̀la ni máa pa o, máa pa, máa pa, máa pa, ẹnu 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 ẹsẹ̀ kí pòpò rọ̀ ojú ọ̀nà lálálálálálá láyé, kò sálágbára tó kọjá Ọlọ́run. Nínú ilé ni o, lẹ́nu iṣẹ́ ni o, lágbo eré ni o, tàbí lẹ́niwé àláyé, ṣe ni wọ́n pa, ṣe ni wọ́n gbégbin. So like that. Then when he died, mo dúpẹ́ o bàbá tí o pè mí o lè níyàn. Mo dúpẹ́ o bàbá tí o pè mí o lè níyàn. Ogun táyé gbé ó ti jájó wọn lójú. Èrò tọ́ta gbà, Olúwa tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá tí o pè mí o lè níyàn. Ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ. Ṣé pé tí ó ní dọ́là ìnílá kú, wọn á ní lágbájá ti lọ, a ò tún rí mọ́ láéláé. Wọn á ní làmọ́rìn ti rìnrìn àjò àrèmábọ̀. Báwọn dókítà bá daṣọ bò lójú tán ṣe sọ́ọ̀rì nǹkan tán, wọ́n daṣọ bò lójú fódìdí wákàtí 6. Ọlọ́run ọba mi tún ṣí àló àgbáyé ló ṣẹ̀ṣẹ̀ wá yé kálukú pẹ́ni Ọlọ́run ò pa kò níbi lọ. Ló jẹ́ pé mo dúpẹ́ o bàbá tí o pè mí o lé nìyẹn.
The next thing that me, I will be here, you will be here. They will now play song. I will be flaunting the rent I just collect like this. So once they play the song like this, when they flip the switch, they off light. You will be here flaunting money. Me, I will be here chopping light. But
Are you sure you
Ìbàdàn mo wà lọ́jọ́ yẹn, mò ń wo fíìmù Ìjà Òkùnkùn, mi lè gbàgbé lọ́jọ́ yẹn. So à ń wo, cause October before year yẹn, that was year 2002, Ní ìgbà tán ná kú ngbà yẹn tán jí padà. So everybody, ah, Ọlọ́run ṣe wọn pé, ah, pé ẹ̀gbọ́n ẹ̀ ti jí padà, bla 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 bla. The news broke out ní May 1st. So à ń wo film public holiday ní Workers' Day. So à ń wo film BCOS lọ́jọ́ yẹn ni wọ́n kàn kọ́ ni pé, ah, ace comedian Gbẹ́ngà Adébóyè Fúnwọntán has passed. Mo lè process ẹ̀ pé, ah, n tó ṣẹlẹ̀ lélẹ̀ o. So gbogbo memory tí mo pé, ah, àbí ẹni pé bóyá wọ́n ṣe mistake ni, pé bóyá wọ́n fẹ́ ṣe April Fool àbí kinní kan bọ̀, April kọ́ la wà, May kọ́ la wà. So everything kàn lose the essence that day. Mi, èmi àti wọn àjọ jókòó pé ká sọ̀rọ̀ face to face rí, but the connection, the link was there láàrin àwọn méjèèjì, and I just felt that, oh no. So everything from that moment, gbogbo àwọn records tí Báyọ̀wá ṣe fún tribute wọn gbà yẹn, everything. So táwọn èèyàn bá, so every time mo ṣáà máa wọ̀ pé kí máa yìí tún di ọ́n jí, kí máa yìí tún jí, kí máa yìí tún jí, but bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn pé ó máa lọ. A dẹ̀ dúpẹ́ fọlọ́. Pé wọ́n lé ní tó bá tán bá rí i pé, à, ẹni yìí ń ṣe nǹkan kankan o, pé, à, ẹni yìí ń ṣe nǹkan kankan, wọ́n máa fẹ́ try àti bring it up. And ideal yẹn or ideology yẹn ni èmi náà imbibe, pé wọ́n máa ń sọ pé "In God I trust you and so you are wonderful." Wọ́n jẹ́ nǹkan tó fàyàn mọ́ra. And nínú àwọn iṣẹ́ wọn, album Ayétótó ìtàn ṣe nígbà tí wọ́n kọ́ kúngbà yẹn tán á jí, space of that 6 months, Ayétótó àti film tán ṣe òní ni it gbogbo ẹ̀ mo máa ń gbọ́ over and over again. Even in my head, mo máa ń process ẹ̀ pé irú èèyàn wo leléyìí, because ó ṣọ̀wọ́n. Àìmọye àwọn èèyàn náà ti wá tán ti lọ, but anywhere tẹ́ bá ti dárúkọ orúkọ yẹn, Gbénga Adébóyè, ah, àwọn èèyàn máa ní, "Irú ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́n." Ah no, is a rare. In fact, one of the reasons tí mi ò jáde láti jọ́ ẹ̀ pé mo fẹ́ máa sọ̀rọ̀ voice yẹn, cause èèyàn kan ò lè lóun fẹ́ jáde lénìí kóun fẹ́ ṣe bí Fúnwọntán. Kò séèyàn tó lè ṣe bí Fúnwọntán. Bàtà tán bọ́lẹ̀ tóbi, cause èèyàn kan ní Fúnwọntán, but nínú èèyàn yẹn, battalion ni. So nínú èèyàn kan ló ń pewì, tó ń ṣẹ̀fẹ̀, tó ń ṣe ẹwà èdè, everything. Ó ti kíní ẹ̀ ti wide ju kẹ́nìkan. So most people bá ní, à, second Fúnwọntán lélẹ̀, mi ń ṣe second Fúnwọntán o, cause nígbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí fojú wọn pé, ah, Gbénga Adébóyè ni bọ̀bọ̀ ẹ̀, mi ń ṣe Gbénga Adébóyè, cause is àfẹn tó bá ẹni tó bá lóun máa ṣe bí Gbénga Adébóyè, á kàn ya rẹ̀ ń wèrè ni, cause kò séèyàn tó lè lóun fẹ́ ṣe bí bàbá yẹn. Too wide, it's too wide. So èmi kàn ṣe tèmi ni. At least memory yẹn, the few memory that I have with me, let me share with his fans. At least let me bring him close to us. Àìmọye àwọn èèyàn náà ti náà ní voice yẹn tí mo dey admire, Bàbá tí Wálé Dàda the good, but ẹ mọ̀ pé ayé òde òní, àfi bẹ́ẹ̀ gbọ́ rédíò bí ìgbà yẹn mọ́. Instagram ni gbogbo wa ń wò nísìn. So then Aunty Ṣeun, ah God, mo mà like Aunty Ṣeun o, Aunty Ṣeun Adébóyè. Oh, mo ṣe ń wá wọn dì sìn, bóyá màá wá wọn dé Fàájì FM. But mo, ah no, mo like Aunty Ṣeun cause àwọn àti Bọ̀dá Gbénga, the same way, àwọn méjèèjì kí ẹ permit mi láti wọ́n sán lórí. So let me just put it at that.
And you will keep quiet.
Lie down, everybody. Bro, ma, collect your money. But it's your rent. Ah, it's your company money. Bro, ma, be very careful.
Your money or your life.
I'm just a sweeper. There's no money.
They shut her. They shut her because she does not have any money. No, ma, it's like you will pay your rent.
Mostly àwọn èèyàn máa sọ pé ẹ́ ṣé pé ẹnìkan ṣì wà tó ń máa sọ̀rọ̀ bí Fúnwọntán báyìí, bla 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 bla. And then mo ti lọ bìkan náà rí tẹ́nìkan á bá mi pé, ah, Pé voice yìí lágbára gan-an, pé anyway, ṣáà ṣọ́ra o, 'cause you know, àwọn èèyàn pọ̀ tán fẹ́ ṣe bí aláyé mi, this, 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 this. But most times, everywhere tí mo ti ever, ẹ mọ̀ pé ilé ayé yìí, àwọn èèyàn tí wọ́n really like èèyàn náà, wọn ò ní wá sọ sí yín lójú báyìí pé ẹ̀ n tó ń ṣe yìí o. But mostly, kí ní 98%, most people love that voice pé, "Ah, Gbenga Adeboye, ah no, this voice is this, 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 this." So and then another thing is, mi ò jáde kí n wá ní irọ́ o, èmi ni new Gbenga Adeboye. No, èmi máa ń gbọ́ voice yẹn, process ẹ̀, máa dẹ̀ sọ̀rọ̀ bí ẹni yẹn. So òun ni Bàbá Adébóyè. Ó ní time kan tí mo gbọ́ Ọlámídé, then mo ń sọ̀rọ̀ bí Ọlámídé. Ìgbà tí Da Green náà ń gbọ́n ẹ̀, Green, what it do? So tí n bá gbọ́yàn over time, màá máa sọ̀rọ̀ bí.
Beautiful corper. Fine girl. You are beautiful. You are gorgeous.
Thank you, sir.
You are like, mwah. Let me control myself.
I have a problem.
You have a problem. Correct yourself.
It's very serious, sir.
Oh, my dear, it's not serious. It's not serious.
It has prevented suitors to stay. They always run whenever they see the problem.
Hey, wait. So that means that you don't have a boyfriend?
No, sir.
I will marry you. Màá fẹ́. In fact, mo ti fẹ́.
Let me tell you the problem, sir.
Oh, I'm not interested in hearing your problem. Show me.
I should show you.
Show me. Show me. Come on.
Prof, I should show you.
Show me.
Ha, Prof.
Yeah.
Prof, can you hear me? Prof, Prof, are you there? Prof.
Murphy rè ń gbà yẹn.
Mọ̀mọ́ lánàá ọ̀ṣà, mọ̀mọ́ ń jẹta ọ̀họ́, mọ̀tò wa mọ̀ lónìí ọ̀fẹ́ ṣe ìṣẹ́wọ̀n ọ̀fọ́ bùrẹ́ẹ̀kì ọlọ́ṣẹ́ ọmọ ọdún 21 tí ń tọ̀lé omi lẹ́gbẹ́ nù.
Murphy rè ẹ̀, Bàbá Adébóyè. Let somebody shout hallelujah. Surely you are the greatest. You are greater than the greatest. You are the Almighty God. Then, okay, Falz. I want to categorically tell you something because all these things that you are telling, you can dismantle relationship. Are you getting my point? So I really need to understand all these things that you people are trying to say because, you know, when I did Bob Daddy Challenge, all these people are sending me voice notes and all these things. You have to tone it down because you will just dismantle everything. Thank you very much. So, báyẹn báyẹn tí n bá ń gbọ́ ẹ̀, I green what it do, Joe. Jimmy jump off like that, like that, like that. Okay. So most times tí n bá gbọ́yàn báyẹn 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 báyẹn. So mo ṣe mi ì lè sọ pé tó bá dọ̀la bóyá tí n bá ń gbọ́ Reminisce. Okay, nígbà yẹn, oh, Reminisce in the building, alága ìbílẹ̀. So most times, ìgbà míì ó láwọn èèyàn kan sọ pé kí n tó lè sọ̀rọ̀, màá lọ mú omi tútù 'cause voice wọn deep, mo dẹ̀ máa need kí voice mi crack. Bí irú Reminisce nígbà yẹn, tí n bá ti máa mú omi tútù dáadáa 'cause voice ẹ̀ deep, ó kí. Reminisce in the building, alága ìbílẹ̀. So mo máa ń ṣe àwọn nǹkan míì gbà mí just to get that particular voice. Mo ti sọ̀rọ̀ níbi tí Ọlámídé wà rí. That was bóyá 2011 nígbà tí Ọlámídé ṣe ń jáde nígbà yẹn. Hello baby, hello baby, funky monkey baby. Nígbà yẹn voice Ọlámídé ṣì tìrín. So ó jáde nínú mọ́tò, ó ní pé, "Ah, ta ni bàbá tó sọ̀rọ̀ bí òun bá ẹ̀ jáde?" Àwọn bọ̀ mí lọ́wọ́ 'cause program kan là ń ṣe ní Ifẹ̀ ńgbà yẹn tí ó wá. So ó dẹ̀ sọ, ó dẹ̀ kí mi. So one of those, mo ti sọ̀rọ̀ ní bí Bàbá Adébóyè níbì kan tí Pastor Redeem kan ti wá bá mi pé, "For a moment I thought that was Baba Adeboye you are doing." So hopefully maybe I will meet some of them. At least tí n bá meet bàbá, bàbá gbọ́wọ́ lé mi, blessing, blessing follow me, you understand? So I've not really categorically met most of them, but Olamide, I've met Olamide. Mi sure bóyá máa rántí gan. So, but maybe one of these days, màá lọ opportunity àti meet àwọn kan.
Bro Emma, Bro Emma, this is what you are hearing. Hold it.
Bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sìn, cause ìgbà tí mo kúrò ní school, mo lọ sí underground for some time cause mo ń ṣe iṣẹ́. So iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, mo ní láti lọ fún training láti lọ kọ́ńbà. Kò ń ṣe ń tá a ṣáà lè máa sọ lórí, ẹ má worry, kò ń ṣe Boko Haram, but mo lọ fún training kan and Kano ni mo ti lọ fún training yẹn. So ẹ dẹ̀ mọ̀ bí entertainment wa ṣe rí, táwọn èèyàn bá rí ẹ for quite some time, tó bá padà dé, wàá ṣẹ̀ bẹ̀rẹ̀ from begin again. And then mi lọ into entertainment mainstream, mo kàn ń ṣe tèmi ní underground, just have fun, kí n ṣáà anchor events. And àìmọye àwọn èèyàn náà ti wí pé, ah, pé wá, kí ló dé ìwọ àtàrólé láti jẹ́ ike. In fact, Àrólé ti try àti reach me a lot of times pé ó yá bọ̀bọ̀ ẹ̀ this this. Mo ní pé àsìkò ò tí tó, kò sí tèmi bí lérò pé gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run àtàsìkò ni. So pé àsìkò ò tí tó. And nígbà tó ṣe kínní celebrating icon kínní Gbẹ́ngà Adébóyè tí ó actually jẹ́ kí most people rí mi, mo kàn send message yẹn pé, ah, mo dẹ̀ like pé because of ìfẹ́ tí mo ní fún Gbẹ́ngà Adébóyè pé, ah, mo dẹ̀ máa like kí n kọ́ èmi àti ọmọ Gbẹ́ngà Adébóyè àti ń sọ̀rọ̀ tipẹ́, but mo fẹ́ go public pẹ̀lú kinní yẹn, but ó yá pé já ṣe. And then we started, and kí n tó mọ tó ń ṣẹlẹ̀, àmọ́ ìyá àwọn èèyàn náà ti reach out sí pé, ah, pé voice fún wọn tán yọ one in a this and one in a that. Nínú ìwé Philippians, ó ní whatever is good, whatever is of good report, pé it should not depart from your mouth and you should do it. So I found out that it makes a lot of people happy. A woman kan pè mí láti Sweden pé, ah no, pé that voice is like it brought back good memories, pé òun rántí when she was going through some difficult times, pé àwọn records Gbẹ́ngà Adébóyè ni òun fi pass through time ẹ̀. So tó bá jẹ́ pé kínú àwọn èèyàn fi dùn ni, ah, ẹ yẹ pé ntọ́lọ́run fẹ́ lò mí fún náà nìyẹn. Bẹ́ẹ̀ is mo ṣe tán, mo ready.
Uncle, you are welcome. How is your journey? Like it. There is AC, there is generator. In fact, there are five five girls in the compound. So, how is your journey? Eh? How is America? How is Donald Trump?
Bro, I should have told you about this.
Yeah?
I just came back from China.
Èmi àti Wòlíì Àrólé, a pàdé ara wa ní 2009 or 2010, either 2009 ló máa fẹ́ jẹ́. So alọ́rẹ̀ẹ́ kan in common gbà yẹn, Emperor Olúfúnmibí John. So ó máa ń ṣe eré ìtàgé, ó ní drama group. So èmi ni director drama group yẹn gbà yẹn. So ó máa ń ṣe program kiri, Àrólé máa ń kéwì gbà yẹn. So ó meet Àrólé ẹ̀ dà pé wọ́n tún jọ pàdé n'Ìbàdàn. So wá ní àpò òun lẹ́nìkan tó ń fẹ́ jẹ́ kí n meet o, pé ó dáa gan, pé ó máa ń ṣe ewì. So mo lọ sí room ẹ̀ ní OAU ńgbà yẹn. So ìgbà t'Àrólé fẹ́ ṣe first show ẹ̀, so ó sọ fún mi, cause ní OAU ńgbà yẹn, ẹni tó bá fẹ́ ṣe show, tó bá rí Simba, tó bá ti sárólé, wọn ready àti ṣe show nìyẹn. So Àrólé á ní àpé òun fẹ́ ṣe comedy show, pé ká plan ẹ̀. So a jọ plan ẹ̀, a ya photo shoot, ó ní picture kan tó fi sí page ẹ̀ recently. So a ya picture ẹ̀. So a ṣe program yẹn, and that's more like the first stand-up comedy show ní OAU, and the reception was great. So èmi àti Àrólé, èmi ni MC school, Àrólé was the comedian school. So two of us were always hand in hand, hand in hand. And then so nígbà tí a parí nífẹ̀ẹ́, a tún jọ move sí area kan náà ní Èkó, but èmi máa ń lọ in and out of Lagos torí iṣẹ́. So relationship yẹn a sì keep ẹ̀, ó sì dán mọ́rán, but Àrólé lọ mainstream entertainment, èmi mo wáṣẹ́ ìjọba lọ. So mo ń ṣiṣẹ́ Ìjọba, mo ń try àti balance ẹ̀ pẹ̀lú entertainment, ṣe lè ń bí ṣe tán níbẹ̀. So until recently, wọ́n ní pé irọ́ o, pé bọ̀bọ̀ yìí pé o ti ń sá lọ tipẹ́tipẹ́. So practically, Wòlíì Àròlé wọ́ mi pé you have to do this particular thing. Is nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti ṣe ni, but a lot of things are involved, so àìmọye nǹkan ló rọ̀ mọ́. But now I'm stable, so mo lè run entertainment and my personal life.
A mà kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn wa káàkiri àgbáláyé. Ẹ̀yin kọ́ yìí, a kú àsìkò yìí, a kú ti coronavirus.
Mo ṣa àwọn èèyàn mi kan jọ pé ok, pé ẹ jẹ́ ká put àwọn nǹkan together, pé ẹ jẹ́ ká ní structure. So àwọn Applehead Multimedia, Tìmì Àgbájé, Láolú Ọlájídé, Nífẹ̀mí Ògúnlọ́lá àti Igi Àdùbí, Samuel Majirebi, pẹ̀lú MC Rio, Robin Emmanuel àti Akele Ọlámídé. So àwọn èèyàn tí mo pè nìyẹn pé ẹ jẹ́ ká máa ṣe. So a bẹ̀rẹ̀ skit kan nípa landlord. Ẹ mọ̀ pé lẹ́kọ̀ọ́ yìí, Èkó àti landlord, five and six ni wọ́n. So à ń ṣe skit yẹn, a bẹ̀rẹ̀ ní September 2019, and àwọn èèyàn wọ́n ti ń enjoy ẹ̀, popsi popsi ń bí popsi lọ́hùn popsi. So mi ní sọ pé mo kúrò nínú entertainment fully, but I was just operating underground. So nísìnyí, my plan for this year, tí kó tó di pé àǹtí kòrò dé, a fẹ́ ṣe movie fún Popsi yẹn. So a ti ń put àwọn nǹkan into place. Then a lot of people náà ti reach out sí mi pé okay, pé gbogbo àwọn Alibaba, AY, pé gbogbo àwọn kíni, wọ́n máa ń sọ pé okay, pé mi kì í ṣe stand up comedian tààrà, but tẹ́ ẹ bá fún mi ní mic, màá sọ̀rọ̀. So bí Gbénga Adébóyè máa sọ, á ní pé ọpọlọ ibi wrist báyìí ló wà, pé tóun bá ti mú pen. So most times tí n bá anchor event báyìí, máa carry everybody along. So mo máa ń kọrin, mo máa ń rap, mo máa ń jó, mo máa ń ṣẹ̀fẹ̀, mo tún máa ń change voice. So gbogbo ẹ̀ bí complete package ni. So ìgbà míì ní school ńgbà yẹn náà, àwọn èèyàn nípa ẹ fẹ́ ṣe show, ẹ l'artist, ẹ pè Simba, complete package ni, ó máa ṣe gbogbo ẹ̀ fún yín. So ìgbà yẹn máa rap gan gan. So for now we are working on the movie, and then another thing tèmi àti Dami Gbénga Adébóyè ń sọ pé okay, legacy Gbénga Adébóyè, he has a lot of fans both home and abroad, so if we can do some things together, òun náà ló bí kíní Fún Wọn Tán with MC Simba tí mò ń ṣe. So let us just keep his memories alive, because legend ni bàbá yẹn, wọ́n ti ṣiṣẹ́. So ara àwọn in tá à ń ṣe for now, those are what we have in the pipeline tá à ń process. Kí Ọlọ́run tètè bá mú corona, kó bá mú kúrò, ká lè ráyè ṣe tàfẹ́ ṣe.